Àjọ tí ó ń gbógun ti jẹgúdújẹrá àti àwọn nǹkan tí ó farajọ, èyí tí wọ́n pè ní the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, wọ́n máa ti gbà sí ilé ẹjọ́ lẹ́nu o wípé àwọn yóò fún gómìnà ìpínlẹ̀ Kaduna àná, ìyẹn Malam Nasir El-Rufai, láàyè láti lọ gba ìtọ́jú ní ilé ìwòsàn kan tó wà ní ìlú Àbújá, tó sì jẹ́ pé láti ibẹ̀ ìwọ̀n yóò tún ti máa dá El-Rufai padà sí àtìmọ́lé láti máa ṣe ìwádìí àti láti tẹ̀síwájú nínú ẹjọ́ tí wọ́n ń bá ọkùnrin kúkúrú náà tí wọ́n ń bá ṣe. Ẹ rántí wípé láàrin ọdún 2015 sọdún 2023 ìní Malam Nasir El-Rufai ló fi ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n tó jẹ́ pé nínú ọdún tá a wà yìí, inú oṣù kejì ọdún yìí, ìní El-Rufai inú mà kó sí páńpẹ́ òfin nígbà tí àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC, tí wọ́n gbé El-Rufai nígbà tó ti ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt tó dé. Lẹ́yìn eléyìí, ìní àjọ tí ó ń gbógun ti jẹgúdújẹrá àti ntòjọ́, the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, ní làwọn náà máa gbé El-Rufai, tó sì jẹ́ pé àtìmọ́lé wọn ìní ọkùnrin náà wà láti nǹkan bíi oṣù 2 fẹ́ pé báyìí ní àti ìgbà tí wọ́n ti gbé. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ó ti fún El-Rufai ní bẹ́ẹ̀lì 200 mílíọ̀nù náírà, ₦200 million, ṣùgbọ́n tí wọ́n fi sílẹ̀ o, tó jẹ́ pé àwọn òfin míì ìní àwọn àjọ tí ó ń gbógun ti jẹgúdújẹrá yìí àti ohun tó farajọ ìyẹn ICPC ni wọ́n tó kà sí lọ́rùn tí ò jẹ́ kí wọ́n fi El-Rufai sílẹ̀, kí wọ́n sì jẹ́ kó ní òmìnira láti máa padà sí ilé. Ṣá o, ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní ìgbẹ́jọ́ El-Rufai ló tó wáyé ní ilé ẹjọ́ gíga ti ìlú Kaduna ní ìpínlẹ̀ Kaduna níwájú onídàájọ́ Rilwan Aikawa, tó sì jẹ́ pé níbẹ̀ ni àwọn agbẹjọ́rò tí El-Rufai tí wọ́n gbà ni wọ́n ti bẹ ilé ẹjọ́ pé ara oníbàárà àwọn ò yá El-Rufai, wọ́n ló nílò ìtọ́jú, kó sì fi sílẹ̀ kí wọ́n jẹ́ kó lọ tọ́jú ara ẹ̀ ní ilé ìwòsàn tí ó bá dáńtọ́. Báyìí ní àwọn agbẹjọ́rò àjọ ICPC làwọn náà fèsì, wọ́n làwọn faramọ́ kí El-Rufai kó lọ tọ́jú ara ẹ̀, ṣùgbọ́n káwọn máa gbé e lọ síbẹ̀, tó bá sì ti gba ìtọ́jú, káwọn tó dá a padà kó má bàa sá lọ. Nígbà tí ó ń dájọ́, onídàájọ́ Rilwan Aikawa ó fàṣẹ sí pé kán jẹ́ kí El-Rufai kó lọ tọ́jú ara ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú eyín àti ojú tí El-Rufai ló ń dùn òun, ìyẹn ilé ìwòsàn Dental Clinic and Skipper High Q Hospital tó wà ní ìlú Àbújá, ni wọ́n ti ní kí El-Rufai kó lọ máa tọ́jú ara ẹ̀, tí àjọ ICPC tí wọ́n yóò máa tẹ̀lé lọ, tó sì jẹ́ pé bá ti gba ìtọ́jú tán, wọn yóò tó dá padà sí inú àtìmọ́lé wọn.